Kọ́wíyàn àṣìṣà wàkánà lahu kọ́wíyàn àṣìṣà. Àmọ́ àníṣà àti mọ̀nkọ́mísà wàkánà lahu kọ́wíyàn àṣìṣà wàkánà lahu kọ́wíyàn àṣìṣà.
Asisa Amisa àti Asisa.
Àmọ́ àti mọ̀nkọ́mísà wàkánà lahu kọ́wíyàn àṣìṣà wàkánà lahu kọ́wíyàn àṣìṣà.
Asisa Asisa Asisa.
Ìdùnnú ti dé, ẹ̀yin onímọ̀ ayé o, onígbàgbọ́ ayé o, ẹ̀mí ayọ̀, ẹ̀mí àjò. Àlà àlá yá ṣe àná àmọ́dá ti já ní. Ìrọ̀rùn ti dé o.
Ah, èmi ò ní rògùn ẹkún, ìwọ ló lẹ́kún o.
Gbogbo ọmọ Nàìjíríà pátápátá.
Àti Bọ́lá ikú òǹgbẹ, èmi ò ní rògùn òǹgbẹ o, òǹgbẹ ò ní gbẹ mí, òun rèé.
Àlàáfíà ẹ̀mí gígùn ti dé o, ẹ̀mí ayọ̀, ẹ̀mí àlá àlá yá ṣe àná àmọ́dá ti já ní.
Mi ní rògùn òǹgbẹ o, òǹgbẹ ò ní gbẹ mí o. Lórúkọ Jésù, ẹ má ti pé fún mi. Olórí kéwà ń dá yín lóhùn o, ó ń dá yín lóhùn.
Gbogbo ẹni bá ti ní ìgbàgbọ́ o.
Ẹ́
Gbọ̀rọ̀ mi ọmọ gbọ́ láwọn
àì
ẹni gbà fún mu
màmá mi o, ẹ̀gbọ́n o, lẹ́yìn o,
akọ́yìndé ọmọ àbúdú ọmọ àmì náà tó ló.
ire
Bàbá Sẹ́yìdá Fátímọ̀ gbà pé pàlàfíà kẹ̀mí ayọ̀.
ti dé, ìyá ti dé o, ẹ̀yọ̀kẹ́ mi àjò.
Àlà àlá
Láti ọ̀nà ẹ̀yẹ̀ ti jẹ́ ni. Ó yá, ẹ̀yin ìka, ẹ má retí coronavirus ńlẹ̀ yín.
Ọwọ́ ń bọ̀,
Owó ń bọ̀ tó bá ti ní gbàgbọ́.
ọmọ ń bọ̀, ọmọ ń bọ̀, bó bá ti
Kò ṣe owó ike ọdún
ilé ń bọ̀, ilé ń bọ̀,
bíi tíráyè.
ọ̀nà ń bọ̀,
Ọ̀rọ̀ ń bọ̀, mò ń bọ̀, jẹ́ ǹjẹ́ tó ṣe important eléyìí ká.
Gbogbo ohun tó bá ń fẹ́ aláìní o. Ìwọ wo mi ọmọ
Kò tọrọ omi, kò tọrọ tó fẹ́.
yóò ti ṣe. Bàlágà sùn sábà ìdùnnú ti dé.
Láti ó ti ṣe dé. Ah!
Gbàgbọ́ ayé o, onímọ̀ ayé o, ọmọ mi ayé o, ẹ̀mí ayọ̀.
Ah! People jealous people, eh? Kò sí nǹkan táwọn èèyàn lè fi jealous ṣe.
Yá ṣe àná àmọ́dá ti já ní. Ìdùnnú ti dé, onígbàgbọ́ ayé ayọ̀, ẹ̀mí ayọ̀.
People say she didn't sit today because she didn't sit today. Aṣá ní ikọ̀ aṣá máa sọ fáwọn èèyàn. Sí yàrá ẹ̀mẹ́jẹ ti jẹ́ ni.
Kúlùsọ kúlùsọ àbíyamọ
Enjoy your life. Enjoy my I love you.
àbíyamọ
I love you plenty. Eh?
Wọ́n lọ́lọ́yìn dẹ́tì kẹ́jù o.
Wọ́n ní kò lè jẹ máyégún federal yìí.
Wọ́n lọ́lọ́yìn dẹ́tì kẹ́jù o. Wọ́n ní kò lè pàdé
Thank you. Wọ́n ní kò lè jẹ máyégún general yìí.
Ẹyẹ tó bá ń
Fọ̀rọ̀wégún.
ọdún máa fò kí.
Àbábọ́lá. Ìdílé ó yá.
Ẹyẹ tó bá ń ọdún
Farawégún. Iná iye mẹ́rin ìdílé gbádùn yìí.
Kúlùsọ ọ̀rọ̀ rẹ̀ o.
Àràré o. Gúlùsọ àràré o.
Aláìndé ìdáyọ̀mọ́
Ǹdè ìdáyàmọ́ ilé òbí o. Mo mu jẹ́ mu juice. You are
Máa gbọ́ mi ká ìlànà olówó pọ́ sí sábọ́sà ló wà
big words, beautiful. Thank you.
Aláàjì bílẹ̀ àmì inú ọmọdé lé. Àwòdà tí jẹ́ ká ní ìlú mi olórí ọ̀rẹ́ wa ni.
Thank you.
Ìsàmà dúdú jù báyìí Àyìndé Adé.
Tọ́lọ́run náà ṣe bẹ́ẹ̀ ni. Báwo ta lè tú dá ta lè tú ẹ̀pù.
Tọ́lọ́hún wá Tọ́lọ́hún wá ṣe o.
Ọ̀tún màmá mo jẹ́ yín.
Ẹ̀dá ló lè ṣiṣẹ́
Pàkà dára ṣe ń bẹ lọ́wọ́ lẹ́rìn
Gúlùsọ gúlùsọ
ṣe àbíyamọ will come out soon. Bẹ́ẹ̀ ni, by God grace.
àbíyamọ Gúlùsọ.
Fẹ̀yìn sá. Àbíyamọ fẹ̀yìn sá.
Lẹ́díkà tí náà máa gbọ́ bí mo ṣe ń wí. Queen of Sheba yóò Aya tó gún dẹ́yìn.
Yóò ṣe.
Òyìnbó èlé.
Epo ọ̀rẹ́ wa ni.
Àwọn tàbí bàtú láwùjọ ṣàlàlà wà mí o.
Thank you, my darling. Much love, Mom. Thank you, my daughter.
Ẹnjìnìá Ismail àmì ọmọ Fìjàbí.
I want to hear you. I want to hear. Oh, I'm about my hobby.
Ọkọ̀ Fatima tàbí ọkọ̀ Kàdíjà.
Loving you. Thank you.
Àwọn Àyìndé wá sí ìwù yóò ṣe.
Thank you.
Fìjàbí onílẹ̀ o.
Òbí tèmi o. Ẹ má bínú jàre bàbá Fìjàbí.
Gúlùsọ gúlùsọ àbíyamọ fẹ̀rí sọ.
Àwọn ọmọ Ìbàdàn olùṣọ́ ọmọ àlè yẹn ló fẹ́ jẹ́ ká bú Ìbàdàn. Ẹ kì í ṣe ní àrífín.
Gúlùsọ àbíyamọ fẹ̀rí sọ.
Bá mi.
Gbogbo ẹgbẹ́ fàdákà ẹ̀ máa gbọ́ bí mo ṣe wí àti ṣe.
Ẹ́
Adékúnlé wá sí ìwù mi o, àwòsàn mẹ́kún mọ́kùn àwọn onífàdé Àdìsá, ọkọ̀ mi alára rẹ̀ sà ọmọ bá dú. Fàdákà ní Nàìjíríà yẹ ṣéun àti ṣe. Àyìndé bàbá ta
Taniṣẹ́ wù kó wá wí. Àyìndé bàbá taniṣẹ́ wù kó wá wí. Ẹ́ mi èmi àdé àdé o.
ẹ̀sìn mi rẹ̀lẹ́.
Ṣé kí n jó ni? Péńpélé ni iṣu ẹ̀gán mi o. Ìyálà ìyá wọn bẹ́ẹ̀ ni.
Wọ́n rẹ̀lẹ́ ọ̀rẹ́ mi àdé àdé
Àdédé tó ń jáde.
Aliasi dán àmàlù mi.
Ẹ ọ̀rẹ́ ẹnìkan, ọ̀gá ẹnìkan ní tàlẹ́ tá à fẹ́ dárúkọ lórí Facebook yìí.
Ọ̀pọ̀lọpọ̀ ẹwà àyàbá Àbẹ̀ní Adé Ọlá tó yín ká ọmọ Ọlátúnjí lélẹ́kùn ọ̀nì.
Ah!
Àbẹ̀ní Adé Rónkẹ́ Mọ́dátà Adédọ́yìn Màmá Michael ni o. Àbẹ̀ní Màmá David Mọ̀dá Tiwálé Ayáde Adédèjì o.
Ah!
Managing Director Ace Motel mi ayaba. Bàtọ́jú chairman mi o Idán
Wọ́n ní mi tó ń jáde.
ọ̀wọ́n nílé nílùú Ẹ̀dó. Àwòtáyìndé wá sí ìlú ṣeun.
Thank you, mo gbà o. Ẹ má máa gbé audio flower wá o. Rí tì láfẹ́ o. Àwọn oúnjẹ audio person o.
Adédèjì lọ́wọ́ nílé o.
Ẹ
Adẹ́pẹ́ ayé,
yéé
adẹ́pẹ́ ayé, Adédèjì lọ́wọ́ nílé o.
ẹ Máyégún Ìjẹ̀bú nílé ẹ o.
Ilé ò máa nílé,
Ilé ẹ sọ́dẹ̀dẹ̀ ọ̀dẹ̀dẹ̀ onílé sí yàrá.
ilé ò nílé sọ́dẹ̀dẹ̀.
Ọ̀dẹ̀dẹ̀ onílé sí yàrá.
Èyí ọlọ́run bá ṣe.
Ẹ̀yà lọ́wọ́ ṣé kò ní bàjẹ́ o, rárá fi ọmọ wà lẹ́yìn mi.
Èyí ọlọ́run bá ṣe kò ní bàjẹ́. Yàrá bí a máa wà lẹ́yìn ẹ̀. Ajẹ́pẹ́ ayé, ajẹ́pẹ́ ayé, Adédèjì ọ̀wọ́ nílé o. Ọlẹ́yin kẹ́bẹ̀rí, Adéròǹkẹ́ ní sùwìtì o.
Mo ń gbọ́. Ikọ̀ bèbí sweetie
Ẹni ọlọ́run bàbá ń bẹ lẹ́yìn fún o, kì í ìjà kì í gbé Àbẹ̀ní mi máa ń bínú orí yá fi ìjà náà
onítàwọn yìí kì í jà kí bínú. Bọ́lá má wo bẹ̀. Yàrá fọkọ̀ ẹja.
ìjà náà fọ́kọ̀ ẹja o.
Ó pọ̀ màmá.
Ìwọ fọwọ́ lẹ́rọ̀ fi ìjà náà fọ́kọ̀ ẹja.
Ìjà
Ìjà náà fọ́kọ̀ ẹja o. Ìyẹn ni wọ́n máa wọ̀.
ẹ máa wò ẹ.
Ìjà náà fọ́kọ̀ ẹja o. Torí ká lówó lọ́wọ́.
Ẹ fi jànà bì kan kéèyàn jọ lọ́mọ púpọ̀ àfi jànà bì kan ẹ owó tó o ní Ọlọ́run ló fún ọ̀dà kẹrin pa kiri ṣé wọ́n lè wọlé gbẹ́yẹlé wọ́n lè wọlé gbẹ́yẹlé.
Tẹ̀ni àbájẹ́ Àbẹ̀ní.
Tẹ̀lé aráyé rẹ̀.
Tẹ̀ni àbájẹ́.
Thank you.
Tẹ̀ni àbájẹ́ làwọn àbàmọ́ lóore.
Gbogbo Ontario.
Ìwọ wá di já
Ìtọ̀nà tó já ìtọ̀nà tó ń tàn.
ìtànà tó
Já ìtọ̀nà tó ń tàn èyí tọmọdé ń já.
tó tutù tó sì dára. Já ìtànà tó tàn. Ìtọ̀mọdé ń já. Aṣọ bọ́lá fẹ́ni tí ò ní.
Yes, sweetheart, wait.
Ìtànà tó tàn.
I'ma continue.
Aṣọ bọ́lá fẹ́ni tí ò ní.
Let me quickly pray.
Já
Yes, thank you, sweetheart. God bless you. Ẹ olúwayé nìyẹn, ó yẹ ẹ̀mí tó ń kọrin. Ẹ lè máa jígbọ́ o, ẹ lè máa kéèké máa bínú, ẹ lè gbọ́ kéṣẹ̀ ṣe ti ẹyẹ so everybody. But the real man is not for anybody. Bẹ́ẹ̀ni. Let me do what? Let me do what? Guess next is for me to pray. Let me just pray.
Father, in Jesus' name, in the mighty name of Jesus, Heavenly Father, we thank you, we worship you, Lord, for this hour. Lord, I thank you for this moment. Thank you because there's nobody like you. It's not to start that be there. It's not to be glorified forever in Jesus' name. I cover my daughter, myself with blood of Jesus. No weapon fashioned against us shall prosper. I declare my platform open in the name of the Father, the Son, and the Holy Spirit. I'm going to speak right now. Father, please speak through my mouth. Use me mightily in the name of Jesus. Orí mi gbọ́, ò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù. Ìjẹ̀dẹ̀ ìṣẹ̀dá mi kò ní gbàbí lórúkọ Jésù. Àwọn alágbára kágbára tó yàtọ̀ sí ti Ọlọ́run ẹ̀mí mímọ́, tó yàtọ̀ sí ti ẹ̀mí mímọ́, tó bá lè máa dojú ìjà kọ mí, Ọlọ́run jọ̀ọ́ tó dá ayé àti ọ̀run, bá mi bá wọn wí, bá wọn jà, fojú wọn gbolẹ̀, gbá orí wọn mọ́lẹ̀ lórúkọ Jésù. Ọlọ́run jà fún mi. Ibi tí wọ́n sọ pé mi nínú èdè láyé, Olúwa mú mi débẹ̀, kó mú mi kọjá bíbí rere ni lórúkọ Jésù. Ọlọ́run tó dé Esther ládé, bẹ́ẹ̀ ni Ọlọ́run tó gbéga, Ọlọ́run tó gbé lékè gbogbo ogun àti ìṣòro ti Hámánì lórúkọ Jésù. Àwọn ọ̀tá ilé bàbá, ilé ìyá, aládùúgbò, orí Facebook, bí kíbi tí wọ́n bá wà lórúkọ Jésù, ọ̀run gbé mi borí wọn pátápátá. Jẹ́ kí n rèyìn oyin ogun, ogun tó wà nílé ayé, tó wà ní ilẹ̀ báyìí lórúkọ Jésù, èmi ò ní bá lọ o, èmi á ròyìn ogun tọmọtọmọ. Ẹ àwọn olólùfẹ́ mi pátápátá tó ṣàmì tó fẹ́ mi fẹ́rẹ̀, gbogbo apáta la máa ròyìn ogun, ogun ò ní ròyìn wa lórúkọ Jésù. Ibi ò sì ní bá wa, orí wa kò ní gbàbọ̀dẹ̀ lórúkọ Jésù. Ẹ̀jẹ̀ Jésù kò máa ṣàn lórí mi, lórí àwọn ọmọ tí Ọlọ́run fún mi, lórí gbogbo àwọn olólùfẹ́ mi pátápátá. Ọlọ́run ò ṣe tó gbẹ̀ tí gbọ́ oyin adùn Ọlọ́run kó dàpọ̀ mọ́ ẹnu mi. Ọ̀rọ̀ tí ó jáde ní ìrọ̀lẹ́ yìí kó ní ìtumọ̀ lórúkọ Jésù. Ọlọ́run solution nìyí, kò sí tó ṣòro ṣe fún yín láti ṣe. Ọlọ́run ẹ ṣé o, ibi tẹ́ ẹ bá ṣẹ́ náà dé, nítorí pé ẹ̀yin ń ṣiṣẹ́ lọ. Ọlọ́run iṣẹ́ nìyí, Ọlọ́run àrà nìyí, Ọlọ́run ìyanu nìyí. Ọba tó yọ Paul and Silas kúrò nínú túbú, bẹ́ẹ̀ ni ẹ ti ṣèlérí, bẹ́ẹ̀ ni ẹ fail rí. You can never fail. Daddy, we trust in you, we believe in you so much. Daddy, be there exalted once again, be glorified forever in Jesus' name. Mo gbàdúrà fún ìránṣẹ́ náà. Ìránṣẹ́ rẹ ni wọ́n yìí ṣe tèmi, iṣẹ́ rẹ gangan ni mò ń ṣe. Ọlọ́mọ oníṣẹ́ fàyà tí máa fàyà tèmi, mo súre fún wọn lórúkọ Jésù níbi tí wọ́n wà. Má jẹ́ kán káìsàn, ibi má jò bá wọn. Olúwa gbà wọ́n jáde ní orúkọ Jésù. Ayọ̀ àtàláfíà tí wọ́n fi wọbẹ̀ ní kán jáde ní orúkọ Jésù. Ojú kò ti ọ̀tá, gbogbo àwọn ọ̀tá tó pinnu tó ń yọ̀ lónìí, ọ̀run gba ìrìn lẹ́nu wọn. Who laugh last, laugh best. I pray, Lord, for the man that he will laugh last over his enemy in Jesus' name. Even me, I will laugh laugh over my enemy in Jesus' name. Gbogbo àwọn ọ̀tá wa pátá, ojú yóò tì wọ́n, wọn ó dẹni ìgbàgbé, bẹ́ẹ̀ ni yóò sì rí o. Jésù agbára wa, àmín. Thank you, Father. Ẹ káàsán, ẹ káàsán nílùú Canada, ẹ káàsán. Mọ́ pé ẹ ti wà ní ìrọ̀lẹ́ àbí alẹ́ nílùú Nàìjíríà. Ẹ kálẹ́, ṣé dáadáa la bá yín? Ẹ rí pé ẹ̀rọ mi lé àti àárọ̀. God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ṣàmì yẹn, Ọlọ́run yóò bùkún fún yín. Ẹ ṣé. Yes, mo dé o. Mo wá fẹ́ fún yín ní this thing, I don't know. Ó yẹ kí n kọrin ìlú mi ni. Adé adé o, ọmọ àkókò adé o. Bẹ́ẹ̀ ni, adé adé o, ọmọ àkókò adé o. Ìyá mọ̀mọ́ ìdè kí ọmọ mọ̀ á, igbó mọ̀ ikú kí ọmọ mọ̀ roko. Ọlọ́sà ló la lágẹ̀mọ́ bọ̀ sí bọ̀rìṣà kété ọ̀rọ̀ rí àdọ́wọ́ Èdùmàrè. Adé adé o. Kí ni mo tún tẹ̀ sójú ara mi? Mà gbà mí o. What is this? Get out now, I don't want you. Mo ń bọ̀, ẹ má bínú. Mi ì mọ nǹkan tọ́wọ́ mi hẹ́n. Thank you. Mi ì mọ nǹkan tọ́wọ́ mi tún lọ ṣe lórí kinní ṣe ló tún tẹ̀ tí ó kàn tẹ̀ tẹ̀kùtẹ̀. A tún ti dé lónìí. Ọba tó tó, ọba tó tóbi lọ́ba, àìkú ni yín o. Ọlọ́run wa àìdíbàjẹ́, ọba tó tó fara tìbí òkè. Àfẹ́sọ kì í ṣe ọ̀rọ̀ wa, ọ̀rọ̀ yín ni. Ẹ ṣé bàbá. Ẹ ti rí outcome kóòtù tí wọ́n lọ lẹ́ni. Nítòótọ́ wọ́n gbé wọn lọ sí kóòtù, ṣùgbọ́n ní ìgbà tí wọ́n máa débẹ̀, adájọ́ wá, adájọ́ wá, but Attorney General tí ó yẹ kó present, wọ́n ní kò wá. Wọ́n nítorí pé wọ́n gbé Attorney General, wọ́n ní wọ́n arrest àwọn kan tí ó pa kí lórí chairman I mean party kìíní kan in Ondo State tí wọ́n sọ pé wọ́n assassinate yẹn. Wọ́n ní wọ́n Attorney General also ó busy pẹ̀lú those people, and they wọ́n wá ní pé Attorney General yẹn ń kọ́. Wọ́n wá ẹ̀ nínú àwọn tí wọ́n arrest yẹn, wọ́n ní wọ́n rí pé coronavirus, wọ́n ti ní coronavirus. Àmọ́ bóyá Attorney General gan náà wẹ́, mi ò wish yín bad o. Àmọ́ bóyá kán, bóyá wọ́n ti, ẹ ṣáàjẹ́ nǹkan tó sọ fún mi ni mò ń sọ yìí pé Attorney General, so wọ́n tẹ̀lé àwọn tí wọ́n ti mú àwọn people tó pa chairman Afẹ́nifẹ́re, ọmọ tó pa, I mean, pa chairman Afẹ́nifẹ́re, pa ọmọ wọn, àwọn màmá tí ó kú of recent, wọ́n ní wọ́n assassinate, ṣé year àbí last year? So wọ́n ní wọ́n ti mú àwọn tí ó pa wọ́n. So Attorney General Ẹ mọ̀ pé ní Ondo State náà, ní Ondo State, Ondo State, ọ̀dọ̀ Ondo State, ọ̀dọ̀ wọ́n tún sọ, hey, Ondo State, hey, Ondo State, okay o. So wọ́n ṣà ní Attorney General of Ondo State náà, Attorney General àṣà, wọ́n ní ìgbà tó tẹ̀lé àwọn yẹn lọ sí court, ìgbà tó kó wọn lọ sí court, so the same court yẹn náà ni wọ́n ní wọ́n lò, but wọ́n wá discover pé ìkan nínú àwọn tó pa woman yẹn pé ó ní coronavirus, wọ́n ní arrest. Yẹmọ Nàìjíríà, mi ò mọ̀ bóyá torí wọ́n lè arrest ẹlòmíì kó jẹ́ òun ó dẹ̀ lè arrest kó wọ́n ṣà ní àwọn tí wọ́n mú pé wọ́n ní ẹni yẹn ti ní coronavirus. So ṣe mọ̀ pé gbogbo àwọn tó dẹ̀ contact kínní yẹn, àmì tó wà ní surrounding ẹni tí wọ́n ní wọ́n ti lọ lock wọn down somewhere, I mean somewhere ṣá, ìyẹn àwọn people yẹn, ìyẹn people, àwọn people yẹn. So kí tún lórúkọ ẹ? So àwọn gbogbo àwọn tó tún wà ní tó ti jẹ́ pé wọ́n ti ní connection pẹ̀lú wọn, you know the way they used to do it. So wọ́n ṣàní nǹkan tó lọ ṣẹlẹ̀ nìyẹn. Wọ́n wá ní nísìnyí adájọ́ wá sí court, wọ́n gbé àwọn náà wá. Alpha Babatunde Sọtítọ́bẹ̀rẹ̀ Samuel, wọ́n wá sí court pẹ̀lú àwọn tí wọ́n mú pẹ̀lú àwọn ọmọ Sunday school teacher tí wọ́n. So wọ́n tẹ̀lé wọn, wọ́n gbé wọn wá sí court, but wọ́n ní wọn ò dúró nítorí pé wọ́n láwọn kinní náà ò tún wá. Lọ́ọ̀yà àwọn complainer, that's bàbá ọmọ ló yẹ kó rojọ́ lẹ́nìí. Àwọn DSS ò wá, ọlọ́pàá ò wá, lọ́ọ̀yà ò wá, bàbá ọlọ́mọ náà nǹkan kò yọjú. Wọn ò dẹ̀ tí lockdown ní Ondo State o. I don't know why. Èmi personally, I don't know why tí bàbá ọlọ́mọ last time náà, bàbá ọlọ́mọ ò wá, àwọn ló yẹ kó rojọ́. DSS náà wọ́n ní wọn ò pé ní last month, that mean last the month yìí náà ni, early this month. Wọ́n náà tún ti wá adjourn ẹ̀ ń sìn sí long time. Ó jìnnà ń sìn o, that's June something ṣáá ni wọ́n wá adjourn ẹ̀ sí pé by that time bóyá coronavirus á ti kásẹ̀ lẹ̀. But nǹkan tí mo fẹ́ káwọn èèyàn mọ̀ nílùú Nàìjíríà ni pé tí wọ́n bá ṣe right thing, coronavirus yóò máa pọ̀ sí ni. Kò ń ṣe pé ó lè jáwọ́ ló ń dá àgbáyé dúró sí tí coronavirus ò tí ì fi lọ, because Ọlọ́run, tí Ọlọ́run bá expect something from you and you are not doing it, you know what? O ò lè struggle pẹ̀lú Ọlọ́run, kò ṣeé bá la gidi. Kábíyèsí lórúkọ ẹ̀, òun nìkan ló lè ṣe ohun tó wù tí ẹnikẹ́ni ò lè query. Ṣó ti yé? Òun ni wọ́n ti sọ pé coronavirus ti wá sílé ẹjọ́ yẹn. Definitely àwọn tó súnmọ́ yẹn ó máa ní, àwọn tó kó wọn, tó wa mọ́tò tó súnmọ́ wọn, tó ń ti fọwọ́ kàn wọ́n, tó máa ṣe, wọ́n máa ní. So in one way or the other, it's going to spread like kílódé. So it's better for you kẹ́ ẹ grant Ondo State governor. Mo tún bẹ̀ yín pé ẹ jọ̀ọ́, ẹ grant wọn ní bail, because kò ní dáa kí coronavirus wọnú prison yard. Ní nǹkan kan ò gbúdọ̀ ṣe wọ́n mi àhálẹ̀ mọ́ yín o. Kò ní dáa kí coronavirus ń sìn kó wọnú ibì kan náà ti kó wọn jáde. Ibi tí wọ́n ti kó wọn jáde yẹn, tí coronavirus bá ti wọ bẹ̀, nǹkan kan ò gbúdọ̀ ṣe wọ́n o. Ṣe ti gbọ́? Ẹ jọ̀ọ́ sà, àhálẹ̀ mọ́ yín o. Ṣùgbọ́n a mọ̀ pé àwa ò ní èèyàn kankan, ṣùgbọ́n a ní Ọlọ́run tó dá ayé àti ọ̀run tó ní agbára gan. Àwa ò gbójúlé gbogbo nǹkan tí ayé yìí mọ́ bí kò ṣe Ọlọ́run tó dá gbogbo ayé, tó sì dá gbogbo ọ̀run, tó mọ gbogbo, tó sì lè ṣe ohun gbogbo. Òun sì ni ó ní agbára jù. Ṣó ti yé bẹ́yẹn? So ògbèjà kẹrù ó sì boníjà ni. Àwa lè máa wò pé this is the way we want things and this is the way you want to do it. Ibi tó máa ṣe favour wa ló máa ṣe ṣe. Àwa ti fẹ́ kí wọ́n tú wọn báyìí, but ẹ wà ẹ listen sí nǹkan tí ẹ̀mí ń sọ. The better, the earlier is better you listen to God, because now bá a ṣe ń sọ̀rọ̀ ń sìn, coronavirus ń sìn, ó ti wà nígboro ń sìn o. It's over 5 months, that is going to 6 months náà tó ti jáde sí ìlú China, because wọ́n ní wọ́n detect ẹ̀ ní November last year, and November, December àti 1 4 months ń sìn, going to 6 months ń sìn tí coronavirus ti dé. So ẹ jọ̀ọ́, ní time yẹn náà kẹ̀dẹ̀ rèé, November yẹn náà, after tí gẹ́rẹ́ tí wọ́n ní wọ́n arrest man yìí ní kíni tí wọ́n jó ṣọ́ọ̀ṣì yẹn ní coronavirus bẹ̀rẹ̀ ní Nàìjíríà o. Ṣó ti yé yín? Mo kàn ń sọ fún yín ni. Ọlọ́run dẹ̀ fi wọ̀n mí personally. Ó ní àwọn nǹkan wọn máa jó, àwọn èèyàn wọn máa, Nàìjíríà máa jóná. Mi ò dẹ̀ fẹ́ kí Nàìjíríà jóná, mi ò fẹ́ yín góná. Ọlọ́run ò fẹ́ ikú ẹlẹ́ṣẹ̀. Máa de ke ṣe bàpò sinda magabo sótèyé bàmándeya. Bí mo ṣe ń sọ̀rọ̀, orí mi wú. Yes, the spirit of God. Ṣé ti rí? Is earlier, the earlier the better. Kéèyàn ṣe nǹkan tí Ọlọ́run fẹ́. O ò lè struggle pẹ̀lú Ọlọ́run, ò lè bá Ọlọ́run lágídí. Ọlọ́run jẹ́ ẹni tó máa ń gbèjà tẹ́rù máa bo níjà. Bẹ́ẹ̀ ni mo wá tún jókòó, mo béèrè lọ́wọ́ ara mi.
Àwọn nǹkan míì tí Ọlọ́run máa ń ṣe ní àkókò àti sáà kan tó bá fẹ́ jà fún ẹ̀dá, wá kàn jẹ́ kí ẹni yẹn kó lè ṣó fún aráyé pé eléyìí o is a special person. Are you getting me now? Maybe now, oh my God, ẹ̀yin ènìyàn, ẹ wà careful. Ọmọ aráyé le, ènìyàn ṣòro. Àwọn senator tí a gbé picture wọn sórí ibẹ̀ yẹn, wọ́n lọ sínú problem gbà tí màní yìí wà ní problem. Wọ́n ti lọ church ẹ̀ rí, wọ́n dẹ̀ wà ní position senator. Senator, he can talk to the senate president, he can talk to the semi or the director me, olórí IG gbogbo Nàìjíríà. Mi ò sọ AIG o, IG. Wọ́n lè bá sọ̀rọ̀ tó jẹ́ pé á pe DSS, wọ́n á dá sí. But for you to know that people are behind it, but a fi Ọlọ́run bẹ̀yìn because of àwọn ayé náà tí tọ́lọ́run bá fẹ́ bá èèyàn kan jà, tó bá sọ pé òun pa òwe fún èèyàn tí ò bá gbọ́, á da àgbègbè rẹ̀ rú. Just ẹ̀mí ẹmọ tí ńgbà tí Ọlọ́run bá Egypt jà, ẹmọ tí Ọlọ́run fẹ́ mú gangan, Pharaoh gangan ni ẹni tó ń fi ara rẹ̀ wé Ọlọ́run, tó wò pé Ọlọ́run kò sí mọ́, tó máa ń fi ara rẹ̀ wé Ọlọ́run. Ṣó ti yé yín? Òun gangan. Ẹ wá wo iye àwọn èèyàn tó kú nítorí Pharaoh, ẹ wo iye àwọn èèyàn tó ti ṣòfò, ẹ wo iye àwọn abàmì iṣẹ́ tí Ọlọ́run ti ṣe, àwọn ìṣẹ̀lẹ̀ abàmì oríṣiríṣi tí ó fara wọn ní àkókò náà, nítorí pé Ọlọ́run fẹ́ ṣe kí ni? Ó fẹ́ kí àwọn ènìyàn mi lọ. Ó ní, "Fi àwọn ènìyàn mi sílẹ̀, jẹ́ kí wọ́n lọ láti lọ sìn mí." Ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn? Ó ní, "Jẹ́ kí wọ́n lọ láti lọ sìn mí. Ìgbọràn ó sàn ju ẹbọ rírú, ìfetísí ó sàn ju ọ̀rá àgbò lọ." Nísìnyí, wọ́n ní ẹni tó ń kó wá sí kóòtù, wọ́n ní coronavirus. Kò mi Attorney General kẹ̀dẹ̀rẹ́. Mo tún béèrè, mo ní, "Kí lẹ sọ?" Wọ́n ní ẹni àwọn tó pa kinní yẹn, wọ́n ti rí wọn mú, àwọn tó pa that woman, ẹ̀mí woman, ọmọ leader Afẹ́nifẹ́re ti ṣe ẹ̀mí ní Ondo State. Wọ́n ní wọ́n ti rí wọn mú, pé Attorney General náà ló tẹ̀lé wọn lọ sí kóòtù. So wọ́n á discover pé ó wá ní coronavirus. Just imagine, ṣé Attorney General ò ti ní ní coronavirus? I wish wọn bẹ́ẹ̀ o, but at the same time, people need to be in tó wà nígboro àgbáyé lọ́wọ́lọ́wọ́ is for people to repent from their iniquities, from their sin, to do the right thing, okay? If you are doing evil before, stop it now. Stop it, because ìgbà Jésù, wọn máa sọ pé ó ń padà bọ̀, ó fẹ́rẹ̀ dé o, ó ń padà bọ̀, onídàájọ́ òdodo. Ìdájọ́ onídàájọ́ náà ló wà ní ìgboro nísìnyí tó ń ṣe, tó ń rìn káàkiri àgbáyé. Bẹ́ẹ̀ ni, onídàájọ́ òdodo ni. Bẹ́ẹ̀ ni, God is involved on this case. Bẹ́ẹ̀ ni, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ní àgbáyé yìí, Ọlọ́run wà involved. So we should know what láti ṣe, kí ni láti tètè ṣe nǹkan tó right at the same time, at the right time. Ṣó ti yé? Àwọn èèyàn kan wọ́n jáde, ẹ wọ́n ní ẹ kọ́ máa rí gèbọ tó bọ́lá. Ìwà tèmi lọ́lọ́run máa fi dá mi lẹ́jọ́. Ẹni tó bá ti ṣe búburú, búburú ló máa bá. Ẹni tó bá sì ṣe rere, rere ló máa bá. Ṣó ti yé? So nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀rọ̀ wọn nìyẹn lénìí. Ẹ wá wo kí ló ṣẹlẹ̀ gangan tí àwọn bàbá ọlọ́mọ ó wà ní Àkúrẹ́. Wọn ò dẹ̀ tí lockdown ní Àkúrẹ́, wọ́n ṣẹ̀ fẹ́ lockdown ni. Wọn lockdown, kò sí lockdown lákúrẹ́. Àmọ̀rọ́fà gan ní àwọn ìlú kan, kí ló dé tí ò sí lockdown? Irú Ìbàdàn sì, tó bá yẹ pé lockdown wà, bóyá ọmọ tó ná jí gbé ń Bàdàn, bóyá wọn ò ní jí gbé. And again, kí ni wọ́n ń jí àwọn ọmọ fún ní Nàìjíríà? Kí ni wọ́n ń jí àwọn ọmọ wẹ́wẹ́wẹ́ fún? Kò mà yé mi o. Kí ni wọ́n ń jí wọn fún? Àwọn wo ló ń tàbí kí ni wọ́n ń jí wọn fún? Kí ni wọ́n ń jí wọn fún? Ẹ mọ̀ yé mi o, kò yé mi. Ní ìlú Ìbàdàn, wọ́n tún sọ pé wọ́n jí ọmọ kan arí lórí Facebook náà ni. We don't know how kínní, but nǹkan tèmi ò bá tí mi ò tí ò bá yé mi dáadáa, I don't just talk. I study things before I just put my mouth. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn. Kí ló ṣẹlẹ̀ tí bàbá ọlọ́mọ ò lọ sí court? Bàbá ọlọ́mọ ò lọ, kí ló dé tí bàbá ọlọ́mọ ò lọ? Ẹ̀dẹ̀ tí innocent person, the man called Tobire is an innocent person. He's not working in children department. Those people in children department being arrested, they are there, okay? But that man is not working in children department. The baby get lost in his church. The owner of the baby is a member, but immediately the baby get lost, immediately yẹn náà di ọ̀tá pastor yẹn. Nígbà tí ìṣe pé bóyá pastor máa sọ pé kẹ́nìkan gbọ́mọ wá sí church kó wá fi dayé òru to show to me, torí àwọn kan sọ wọ́n fẹ́ máa antagonize pé wọ́n ń ṣépè fún ìyá ọlọ́mọ. Èmi ń gbàdúrà fáwọn tó ń bá mi fa wèrè yẹn náà lóru àti lọ́sàn-án. Tí n bá parí chat eléyìí, kò disturb mi torí pé eléyìí mo kàn fẹ́ káwọn èèyàn mọ outcome ni. I don't want to use their title. If not, or else I will just use their title as it.
Do you know? I just use their title. I know kò fún mi stress. You can see my face. So normal routine mi, bí n bá jí lóru láti gbà àdúrà, tí n bá gbàwẹ̀, kò ṣe nǹkan kan. It's just a personal, I mean, spiritual exercise ni tó jẹ́ pé gbogbo ọmọ Ọlọ́run nílò, ṣó ti yé, láti bá Ọlọ́run sọ̀rọ̀ àti láti break down your spirit, your body, for your spirit to do what? Láti ṣe kíni? Láti jọba. Spirit of God to láti jọba. Coronavirus wà nígboro àwọn ìlú ibòmíì, wọ́n tú gbogbo àwọn tó tiẹ̀ jẹ́ pé wọ́n tiẹ̀ ṣẹ̀ gan, wọ́n tú wọn sílẹ̀ ni tí wọ́n ní kó máa lọlé pé after coronavirus they should come back, because ibi tí crowd bá wà, it's easy to spread a lot. That coronavirus is very very easy to spread. Tẹ́nìkan bá ti ní ní ibi tí èèyàn bá wà, ó possible kẹ́ni tó níyẹn kò lè jẹ́ nìyẹn nìkan ló máa ní. So it spread like kílódé, because in one way or the other you got to do things with somebody. Bóyá bathroom tẹ́ni yẹn lò, bóyá ó kọjá lẹ́nu ọ̀nà ibìkan, ìwọ náà dibẹ̀ mú unknowingly, bóyá ó kàn kí àbókàn tiẹ̀ sọ̀rọ̀. It's easy for people to contact this thing and they are in prison. Àmọ́ kàn ń bẹ Ondo State governor, because the Ondo State governor bá sọ pé kàn fi wọ́n sílẹ̀, I know it, they will release him. I know Ondo State governor, although a ti mọ̀ pé ẹ̀ wá sí ṣọ́ọ̀ṣì yẹn rí, a mọ̀ pé ẹ̀ wá rí, a dẹ̀ ti blog àwọn èèyàn kan just because of you náà. Ṣó ti yé yín? Kì í ṣe pé bóyá ẹ̀bẹ̀ wá o, you have not called me, but a ti blog àwọn èèyàn, a ti sọ̀rọ̀, a ti ṣe, because reason tí mo tiẹ̀ fi blog àwọn èèyàn ni pé wọ́n lọ church máa yẹn, wọ́n help ẹ̀. It shows to me that they are wicked. They both plan those evil things. And wherever you see politicians, you have to see some confusion, some evil spirit walking around the place, because they want to get things by all means. They don't release things for God, they get it by force ni. Mi ò mọ̀ bóyá wọ́n gba nǹkan wọn by force, by force ni. I'm sorry to say that, but the truth is very very bitter. So ìyẹn bó ṣe jẹ́. Ondo State governor, please, ẹ jọ̀ọ́, ẹ bá wa release wọn, ẹ jọ̀ọ́ o. Wọ́n lọ́mọ, wọ́n níyàwó, ó ní iṣẹ́. Ẹ tí wọ́n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ẹ wà God, thank you ma, thank you sir. Káyọ̀dé Oyèdélé, you know what happened? Ṣe rí ìyà tí èèyàn ò mọ̀ dí, kò dáa kí ẹni tí ò bá mọ̀ dí, tí ò jẹ́, tí ò ṣẹ̀, kó máa jìyà ìṣẹ̀ tí ò bá ṣẹ̀. Ṣòtíyé? For that, ó máa ń fa ègún sórílẹ̀-èdè tí ó bá ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn fún àwọn èèyàn. Mánì yìí wí a ti rí nígbà tí ìyá ọlọ́mọ tọmọ sọnù látìgbà ọ̀sẹ̀ 2 báyìí sìn, wọn ò lọ àmì láti kóòtù méjì sìn. Ó yẹ kí bàbá ọlọ́mọ lọ kó attend, àwọn ọlọ́pàá ò lọ, wọ́n dẹ̀ keep man yẹn sínú ilé. Ẹjọ́ sáà, Ondo State governor, ẹ bá wa release wọn. Coronavirus wà ń bẹ̀ yẹn, àfẹ́ story o. Ẹ má jẹ́ kí nǹkan tí Nàìjíríà máa fi parẹ́ sìn, because Ọlọ́run lè bínú pa gbogbo ìlú rẹ̀ tó torí àyànfẹ́ kan. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká lọ bí ká sọ story nípa Lot àti Abraham. Abraham, Lot yẹn, ó fi bẹ́ẹ̀ mi ṣe rí, according to inspiration, the spirit of God in me, ó sọ fún mi. Ṣé ti rí ní moment tó gba gbogbo nǹkan, tó fi tó gba nǹkan tó hàn sí Abraham ìyẹn Lot, ó hàn sí Abraham by taking ibi tó rò pé ó rò sí, ó bà nǹkan jẹ́ kó tó lọ. You know, people don't know, wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ó bà nǹkan jẹ́ gan. Wọ́n ti ní tó wá ti wọ́n ní tí inú bá nǹkan bá ti ẹ̀, ó bà nǹkan jẹ́. Lot bà nǹkan jẹ́ kó tó lọ. Ó mú àdúgbò tí iná wà, ó ṣe kò wo bí Abraham, kò wo ìfẹ́ tó ní, kò wo heart tó fi ṣe, love tó ní sí wọn, tó fi ní, "Let's go. My God said I will show me, he will show me a place tí máa ti di pàtàkì." Ó lóun máa fún mi gba ilẹ̀ ibì kan. Ó wà wípé èmi nìkan kò lè jẹ́ èmi nìkan. Let me go together, let me go together with my brother, with my cousin, with my family. Ó lọ pẹ̀lú Lọ́ọ̀tì. Lọ́ọ̀tì nígbà tó yá, wọ́n fi gbogbo òun ní tí nítòótọ́ nítòdodo, gbogbo anointing tí wọ́n ń lò, anointing ẹ̀ ni wọ́n lò, anointing Abraham ni wọ́n lò. Ṣùgbọ́n Lọ́ọ̀tì wò pé kí ló ń ṣe é gan? Ìyàwó ẹ̀ máa bú, ó máa bú ìyàwó, ó máa bú Sarah, ó máa bú lóríṣiríṣi, ó máa sọ̀rọ̀ sí ọmọ òbí. Kí ló ń ṣe yín gan? Ẹ máa ṣe tẹ́ máa lé lánàá tí ẹ ṣe gbàdúrà ń sìn kan release yín. Ṣùgbọ́n gbogbo àyẹn ó ń ṣe é torí pé Ọlọ́run ti wò pé ìwọ ó máa ó fẹ́ fi ṣe àpẹẹrẹ búburú ni pé torí ìwọ ní tòótọ́, kì í ṣèwọ ni mo pè, ìwọ dẹ̀ kọ́ ni mo ní plan fún. Ṣó ti yé yín bẹ́yẹn? So ó gba gbogbo ẹ̀ṣá pẹ̀lú èrú, ó gba gbogbo ẹ̀ pẹ̀lú èrú. Òun bímọ nígbà tí Abraham ò tí bímọ, bọ̀tọ̀ ọmọ náà ń kọ́ wọ́n yàyàkuyà. Òun ṣe kí ni?
Ó lọ, ó gba ibi tó dán nígbà tí ó ṣe kíni, tí Lọ́ọ̀tì sì wà níbi àṣàkó ilẹ̀ àbí aṣálẹ̀. Ó kó gbogbo nǹkan, ó ti rè pé òun ti lọ. Ṣùgbọ́n Ọlọ́run ṣe kíni tó torí Lọ́ọ̀tì, wọ́n wá ní ẹ ìlú ibẹ̀ ó kún fún Sódómù àti Gòmórà. Of course, ibẹ̀ máa bàjẹ́ nì ní ìgbà tó o bá ti fọwọ́ kan ọmọ Ọlọ́run, tó bá ti ṣe nǹkan kan fún ọmọ Ọlọ́run, things will get rough, things will change, because God is not with me. Kì í ṣe ènìyàn tó jẹ́ ẹlẹ́ran ara bíi tiwa tí ó jẹ́ pé ó lè gbẹ́bí fáláre tó máa gbáre fẹ́lẹ́bí. Iṣẹ́ Ọlọ́run là ń sọ yìí, kò ń ṣe ti ènìyàn. Wọ́n sun church. Eléyìí ń sọ̀rọ̀, ó fẹ́ distract me, mo ti block ẹ̀. He doesn't have children. You don't start, shut up. It's like this one don't have children. A lot of we see a lot of parents in Nigeria that they will have their baby, they go and throw it away. What are you saying? Àbáwọn èèyàn ìyá kankan ló lọ fọmọ ìṣòwò tó wà lórí Facebook yẹn, tó bọ́ lọ́mọ ẹ̀ tó ń jẹ́ lẹ́kàn bó ló wà. Ìyẹn ìdáná mọ̀dá. Please let us shut up your mouth. Ẹ má máa deceive wa, kẹ́ máa pajá lọ́bọ̀ fún wa. You know what? Ìgbà tí ìyá ọwọ́ ọmọ yẹn, ìgbà tí ọmọ ẹni tó lọ ọmọ ìtọ́mọ yẹn sọnù, ibo lówó gbàdá àkáǹtì wọn? Ta ló fún wọn lówó? Iṣẹ́ kí ni wọ́n ṣe? Kí ló fa owó? Wọ́n dẹ̀ tún sọ pé bàbá ọlọ́mọ yẹn pé ilé méjì ló ti kọ́. Iṣẹ́ wo ló ń ṣe? Wọ́n ní ilé méjì ló ti kọ́, kọ̀ọ̀kan sí Oǹdó, kọ̀ọ̀kan sí Àkúrẹ́. Iṣẹ́ wo ló ń ṣe? Iṣẹ́ jìbìtì náà ni o, iṣẹ́ jìbìtì náà ni o. Àwọn tọ́ọ̀gì, political tọ́ọ̀gì, àmọ́ tọ́ọ̀gì tó wá níjà bóyá ti PDP ní o, àmọ́ so ẹni tẹ́ ẹ bá sọ̀rọ̀, tẹ́ kàn wéré pé ẹ kàn lè sọ̀rọ̀ sẹ́mi, àbí ọ̀rọ̀ yín máa disturb mi or ó máa take me somehow. Your ohun tí ẹ̀ ń sọ kò mean anything sí mi. You are meaningless because you have no fear of God. À ń sọ nǹkan tí ẹ̀mí ń sọ, à ń sọ nǹkan tí ẹ̀mí ń sọ. Ẹlòmíì kò tí coronavirus tí délé ẹ̀, kò tí mọ kókó, kò tí mọ bó ṣe ń ṣe wọn. Àwọn tó kàn ló lè sọ, àwọn tó ti kàn. Àbúrò ò ní kan èmi, kò ní kan àwọn ọmọ mi, kò ní kan àwọn olólùfẹ́ mi. Ṣùgbọ́n ẹni tó bá ti ń ṣe burúkú, aburú máa kàn, coronavirus máa pa. Kò ní kò sí pé à ń sọ àṣẹ̀ṣẹ̀ ń bẹ̀bẹ̀ fún yẹn. Coronavirus kó wá, kò wá ṣeré. Coronavirus ó wà ní ìgboro àgbáyé, kò wá ṣeré o. Ó wá, ó ní nǹkan tó wá ṣe. It's for a purpose. Tí nǹkan bá ti spread, kò sí èṣù ò lè lọ once sí ayé bẹ́yẹn. Gbogbo nǹkan tó bá lọ káàkiri tó jákèjádò jádò àgbáyé bẹ́yẹn is from God, not from anybody. Satan cannot network to that extent, okay? So it's God, and he's using it to curb, and he's using it to warn. He's telling people, warning people, warning, warning, warning. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ pé ó kàn ń warn àwọn èèyàn ni. Ẹ wo Fáráò ní Ọlọ́run kọ́kọ́ fẹ́ mú, ṣùgbọ́n ẹ wo ibi tó kọ́kọ́ lọ, ó pa àkọ́bí, ó so omi dẹ̀jẹ̀, èèwọ̀ mú wọn, èṣù jẹlẹ̀ wọn, kákáwọ̀ jẹlẹ̀ wọn, ọ̀pọ̀lọ́dé, oríṣi nǹkan ló ṣẹlẹ̀. Ọ̀dọ̀ Fáráò dẹ̀ ló sì lọ, ó ṣàyìn sọ fún pé ìwọ ǹjẹ́ o lè repent? Ó má kọ̀, kò má ronúkúwàdà. So ẹ dẹ̀ wá wo gbogbo àwọn èèyàn tó ti kú, tó ti kú wọn, tó ti bàjẹ́ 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 bàjẹ́, kò dẹ̀ tí ìdọ́dọ̀ ẹ̀ ń tó sọ. But ní final gangan ni actor òkùnkùn máa ń kú. So gbogbo actor òkùnkùn tó wà lórí ọ̀rọ̀ yìí, gbogbo yín ẹ máa kú at last. Tẹ́ ẹ̀ bá ṣe kí ni, tẹ́ ẹ̀ ronúkúwàdà, coronavirus ó máa reach, ó máa get to your place. But a gbàdúrà fún àwọn torí Ondo State governor, àyìn tó bá ti nírò èèyàn kò ń sọ pé kí nǹkan ṣe. So ẹ̀yin náà ẹ máa wò pé láàbúrò ìgbà kan náà ní ìgbà kan náà lẹ́yìn náà wà lẹ jẹ́ bí èjì Sọtítóbi rẹ̀ lẹ́ ń grow, ọ̀dọ́ ni, ó sì ń grow. Is a young guy that that fear of God, that praise God, that work for God, that serve the Lord. So kì í ṣe àwọn yẹn ló yẹ kí wọ́n máa náwó gán ní àwùjọ. Ṣó ti yẹ yín mẹ́yẹn? Àwọn eléyìí, ọmọ olórí burúkú tó ń jà fún tọ́ọ̀gì, tó ń pààyàn, tó ń assassinate, wọn ò rí àwọn yẹn kí wọ́n mú wọn. Irú àwọn tó lọ pa ọlọ́pàá síwájú church yẹn nígbà tó ń sọ pé kí wọ́n tó sun church níná, wọn ò tí ì mú wọn. Nítòótọ́, Bíbélì sọ fún wa pé olódodo, ó ní ìpọ́njú olódodo pọ̀, ó ní Ọlọ́run yóò kó wọn yọ nínú gbogbo ẹ̀ gbogbo. Èmi gbàdúrà fún wọn very soon, Ọlọ́run á kó wọn yọ, á sì gbà wọ́n jáde. Coronavirus kò ní fọwọ́ kan àwọn lórúkọ Jésù. Bíbélì sọ pé nítòótọ́ ẹgbẹ̀rún yóò ṣubú ní apá ọ̀tún, ẹgbẹ̀wá ní apá òsì. Ó ní ojú aláòfìrí, etí aláòfìgbọ́, ṣùgbọ́n kì yóò súnmọ́ ilé wa. Ẹ Alpha Babatunde, ẹ Samuel sọ títóbi rẹ̀. The Almighty God will be with you there and he will bring you out safely in the name of Jesus Christ. Because you are serving your daddy, that's Heavenly Father. He will save you. He will not put you to shame. Those who want your shame, actually they put you to shame. You've been disgraced. Remember, I want you to remember today that Jesus also was disgraced. He was crucified. Yeah. Aṣọ ìkógun ẹ̀ wọ́n pín. Àwọn tó ṣe dáadáa fún wọ́n fìyà jẹ. People forsake him.
Ó wo ọ̀pọ̀lọpọ̀ sàn, wọn kò rántí ẹ̀. Wọ́n kàn án ní ọwọ́, wọ́n kàn án ní ẹsẹ̀, wọ́n fún ní ọtí kíkan, wọ́n fún gún ní ọ̀kọ̀ ní ẹ̀gbẹ́, wọ́n sọ̀rọ̀ òdì sí i, wọ́n purọ́ mọ́. Wọ́n purọ́ mọ́ Jésù. Wọ́n ní kán fi olè sílẹ̀, kán pa Jésù. Wọ́n tutọ́ sí lára, wọ́n dé ládé ẹ̀gún. It's not a kò ń ṣe nǹkan tó easy. Gbà tán ṣe tán, àwọn tó tún ṣe tán, aṣọ ìlékè Jésù wọ́n tún pín, torí wọ́n mọ̀ pé ó ní agbára. Wọ́n béèrè fún aṣọ ìlékè àwọn tó kàn án tó pa. But wọ́n dúró tí wọ́n náà fẹ́ rí kó jọ̀wọ́ ẹ̀mí ẹ̀. Ẹ̀mí ẹ̀ ò jọ̀wọ́ bọ̀ tó ní ó wá fúnra ó wá jọ̀wọ́ ẹ̀mí ẹ̀. Wọ́n náà fẹ́ kó kú, ó wá ṣe kíni? Jésù wá jọ̀wọ́ ẹ̀mí ẹ̀. As in, at times you just pretend as if you know. But do you know what? Ní òjijì, ìgbà tí wọ́n mọ̀, ìgbà tó kú, wọ́n tún ní kán dúró èkúta débi bójú ẹ̀ kó má bàa jíǹde, but ó jíǹde. Gbogbo àwọn tó set yín sínú game, gbogbo àwọn tó fi ìyà jẹ yín for nothing, Alpha Babatunde Samuel, Ọlọ́run tó dá ayé àti ọ̀run, the Lord, the God Almighty you are serving, ó máa fìyà jẹ wọ́n. The Lord will expose and disgrace and destroy them. Àwọn ìkà tó ń fi ṣẹ́ ẹnubodè Jésù, àwọn security, gbogbo àwọn ìkà tó wà nídìí ọ̀rọ̀ náà tó tún fi ṣọ́, Ọlọ́run máa gba agbára lọ́wọ́ wọn. Ọlọ́run máa dójú tì wọ́n. Ọ̀run máa gbà yín jáde níbi tí wọ́n fi yín sí, wọ́n rò pé àwọn ti pa yín. Ọlọ́run máa gbà yín jáde níbi tí wọ́n ti sọ pé àwọn ti finish ẹ̀. The Lord will bring out and he will finish those who want to finish you for you. That's just the word of encouragement that I have for those people maybe that always see him. I pray for him. The Almighty God is on the throne. He will fight for him. He will set him free. But Ondo State Governor, please do something hard fast before things get rough. Because coronavirus tó ti dé, ẹ máa sọ pé 2 weeks nígbà tá a dé ń jọ́sí, a sọ fún yín pé tó bá ti lè wọ ìlú kan, tó bá ti rí, it's not ṣe wọ́n làwọn èèyàn ń kú ní Nàìjíríà dáadáa sí, wọ́n ò fún wọn report mọ́. They are not giving report, so those they are not giving report. Wọ́n á purọ́ pé typhoid ló ń pa wọ́n. Bó ní typhoid wà kó tó di pé coronavirus wà, that they are dying like that in Kano, in Kaduna? And wọ́n wà ní Ondo State, ó wà ní Ondo State ní sí, because people don't lock down. Ó máa ti wà nìbàdàn. Ó ní wọ́n sọ pé governor ní níjọ́sí, governor tó níyẹn kò lè ṣe kó má fún àwọn tó wà ní surroundings ẹ̀. They will have it, but people are trying to do what? Pretend that pé wọn ò ní, because they don't want the door to be shut. They want to be doing things. People don't really care because wọ́n fẹ́ rí owó. Wọn ò really care pé èèyàn kú. Wọ́n máa wò ó pé naturally tẹ́lẹ̀tẹ́lẹ̀ Nigeria die like chicken, and they don't have record for those dead. You understand me? They don't have they, killing, dying, àmì kíní kan is nothing to Nigeria. Tó bá ti kú, wọ́n kàn ti gbé lọ, ó ti tán, just like that.
Ondo State governor, a ò lè yájú sí yín torí àwọn kan ń ṣe ọ̀rọ̀ wọn kàn sọ àwọn kan tí ò lọ́pọlọ. Tí tèmi bá rí àwọn kan, especially me, ìbẹ̀rù ẹ̀rù Ọlọ́run máa ń bà mí. I fear God so much. Mi ò rí ẹni tí èèyàn ò rí tó bá rí sí ọwọ́ rẹ̀, òun ló burú jù. Tí èèyàn bá wà láyé tán bá sọ pé èèyàn burú, ẹni tí èèyàn ò rí tó rí sí ọwọ́ rẹ̀, òun ló nice jù. Ẹni tí èèyàn ò rí tó rí sí ọwọ́ rẹ̀, òun ló burú jù. So Ọlọ́run la àrí tá a rí sí ọwọ́ rẹ̀, Ọlọ́run la àrí tá a rí niceness ẹ̀, Ọlọ́run la àrí tá a rí gbogbo bó ṣe burú tó. Àdẹ̀ tí àdẹ̀ lè rí, Ọlọ́run má jẹ́ rí ìbínú ẹ̀, má jẹ́ rí bó ṣe burú tó. So Ọlọ́run ò ní fi kọ́lọ́run gbà wá o. We just do right things. But tá a báyìí ń sọ̀rọ̀ báyìí, ọ̀rọ̀ àgbélébú ó dàbí òpè, ó dàbí iye ohun yẹ̀yẹ́ fún àwọn tó máa ṣègbé. Ó máa dàbí pé kí ló ń sọ, ọ̀pọ̀ ló ti wá síbi ní pé shut up is like, because wọn mo understand nǹkan ti tẹ̀mí. Coronavirus ó ti ní oná sọ pé lára àwọn tó ń gbé wá sí kóòtù ló ní coronavirus yẹn tó ti lọ. Àwọn mẹ́rin dẹ̀ náà jọ wá, wọ́n dẹ̀ máa jọ jókòó pọ̀ ní tẹ́mi. Báwo ni wọn ò ṣe ní àwọn tó kù yẹn náà and àwọn tó ti súnmọ́ wọn? Ó ti wà, it's spreading like kí ló dé. Ó ń spread like kí ló dé. And inú prison yard, èèyàn kọ̀ọ̀kan níbi tí wọ́n gbé wọn sí àbí tí àwọn èèyàn wà yẹn, èèyàn gbọ́dọ̀ wà. Àwọn míì ti ṣí àwọn èèyàn tí wọ́n sílẹ̀ so that people will not just die. A lot of innocent people are in prison yard. Kò ṣe gbogbo àwọn èèyàn tó wà ní prison yard ló ṣẹ̀ o. Ẹ̀rí wọ́n fi Paul and Silas sílẹ̀, wọ́n fi wọ́n sínú túbú, wọ́n ṣẹ́. Many people, àkàìmọye tó bá ti nǹkan tó tiẹ̀ wá ṣe mí ni pé when you are righteous nínú ayé yìí, Bíbélì ṣe sọ fún wa, ó ló máa rí ogun gan. Kò wá yé mi, mo máa ń béèrè lọ́wọ́ Ọlọ́run pé kí ló dé tó fi jẹ́ pé olódodo a máa rí wàhálà tó pọ̀. Táwọn èèyàn bá máa sọ fún ẹ, wọ́n lè ní ẹ òun san ẹ̀san, òun san owó òkìkí ni, òun san owó gbá ni. Òkìkí báwo? Must you pay for ṣe bí gbogbo ìgbésẹ̀ ṣẹ́ wá ní Ọlọ́run ti san. Anyway, gbogbo ẹ̀ ló yé Ọlọ́run. Ọlọ́run a máa ṣe nǹkan mìíràn láti ṣe kí ni àwa máa rò pé búburú ló ń ṣe fún wa, ó ń ṣe rere fún wa ni. Because tán bá wà níta náà, àwọn tó ń ja ìjà òṣì tí wọ́n ń jà nínú ṣọ́ọ̀ṣì wọn, tó ń jọ ń bára wọn jàjà orogún politics nínú ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n lè ti ṣe many things fún wọn, but we give God the glory because búburú ni ọ̀tá rò. Mo mọ̀ pé Ọlọ́run máa sọ di rere, torí wọ́n ṣe bẹ́ẹ̀ náà fún Joseph, wọ́n ṣe fún Jésù, wọ́n ṣe fún gbogbo àwọn ọmọ Ọlọ́run oríṣiríṣi. Èmi kan tí mò ń sọ̀rọ̀ yìí, ó ń la gbọ́ níjọ́ yẹn tó lórí burúkú kan tó ń pè ní ọmọ tó lóun jẹ́ Kẹ́mi Bùkọ́lá, tó ń sọ pé ẹ kán má gbéṣẹ́ Fèmí o, Kẹ́mi má sọ̀rọ̀. I'm not talking, nobody tell me àbí pay me to do something. I just feel, kì í ṣe pé mo dẹ̀ jẹ́ blogger bí mo kàn sí pé mo fẹ́ sọ̀rọ̀, but I feel that it's a set of the way God tọ́lọ́run bá dẹ̀ ti rán mi níṣẹ́. Ṣé mọ̀, mo ti sọ̀rọ̀ wọn dáadáa tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó tó di pé Ọlọ́run wá fi wọ̀n mí, kọ́lọ́run tó wá sọ fún mi, kọ́lọ́run tó rán mi. Iṣẹ́ tọ́lọ́run bá dẹ̀ ti rán mi, á tó mo gbọ́dọ̀ deliver. Táwọn èèyàn ń sọ̀rọ̀ pé bóyá ẹ̀kan má gbéṣẹ́ fún iṣẹ́ báwo kan gbé wá fáwọn pé mi ò lórúkọ tó da ẹ̀mí Bọ́lá. Ọwọ́ mi rèé, mi ní Báyọ̀ ṣe nǹkan burúkú. Èèwọ̀. Owó dára o, ṣùgbọ́n owó dára kò tí èèyàn. Owó dára kò tó Ọlọ́run. Ọlọ́run dára ju owó lọ. Ọlọ́run ó dára ju owó lọ, because you know what? Ayé yìí ó short. Ayé short o. Kò sí èèyàn bá lo 100 years láyé, ó sì short. Àwọn kan ti kú láti 300 years ago, wọn ò padà wá mú. Ìyẹn mi pé àwọn kan ti kú láti 400 years ago, wọn ò padà wá mọ́. Ìyẹn mi pé ayé short ju gbogbo ju ọ̀dẹ ju ọ̀run lọ. Ibẹ̀ lèèyàn máa ń lọ tí ò kì í dé mọ́, tó máa lọ everlasting. So kí láǹfààní orógbó tí a jẹ tí ò láwẹ́ tápá tó kúrò bí gbogbo èèyàn tí torí pains bó ṣe máa rí fáwọn èèyàn tí àwọn èèyàn bá kú ní àwọn èèyàn máa ní àwọn ò fẹ́ kú, Ọlọ́run má jẹ́ káwọn kú báyìí, káwọn má mọ sàárè ọmọ, káwọn má ṣe báwọn, because of the pain is going to cause for others. And ẹni yẹn ò mọ bóun ṣe máa kú náà. Many people ṣe ń gbàdúrà pé òun ò fẹ́ kú, but àwọn èèyàn máa ń sọ pé ẹni tó bá ti kú láyé yìí ṣe ló ní ìsinmi, ṣùgbọ́n kí ẹni tó bá kú kú sínú Kristi ni o. So tó bá ti mọ̀ wípé ó máa lọ ní ọjọ́ kan tó ní wá mọ́, ṣe ayé dé jẹ́jẹ́, ṣayé eré, ṣayé eré, ṣayé eré. Àwọn kan máa ní àwọn òde, àwọn máa ṣe báyìí, tó máa tiẹ̀ ṣe báyìí, tó máa tiẹ̀ pa wọ́n kọ́, tó bá ṣe kinní kan. Gbogbo nǹkan tí ẹ sì ń ṣe yẹn tí ó burú tó sí àyàlé, tó bá kú, wàá tún kú kú ẹlẹ́ẹ̀kejì. Ikú méjì ló wà. Téèyàn bá kú tó gba Ọlọ́run gbọ́, tó kú sínú Kristi, tó kú sínú Ọlọ́run, ó ń lọ pẹ̀, ó máa bá Kristi jọba. Ṣùgbọ́n ẹni tó bá kú tó kú sínú ẹ̀ṣẹ̀ rẹ̀, Pẹ̀lú gbogbo ìwà burúkú bí wọ́n ṣe ń wù yẹn, ó máa kú kẹ́ lẹ́ẹ̀kejì. Ikú iná àjò, iná àjò ìkú ló ń jẹ́ bẹ́ẹ̀. Everlasting fire, ẹ̀mí bẹ́ẹ̀ ni ọ̀run àpáàdì, hellfire. Ẹ jọ̀ọ́, where will you spend your eternity? Where will you spend your eternity? Where will you spend your eternity? Pásítọ̀ tó dìtẹ̀ mọ́ pásítọ̀ kan torí ìlara, where will you spend your eternity? Bí eré bí eré, bí 3 weeks má ti pé o. Àwọn èèyàn ò dẹ̀ wá dúró nísìnyí kí wọ́n kàn béèrè lọ́wọ́ ara wọn pé kí ló fà á? Church ò lè open mọ́, mọ́ṣáláṣí ò lè péjọ mọ́, ní táwọn èèyàn ń ṣe kò lè ṣeé ṣe mọ́. Kì í ṣe ní state kan, kì í ṣe ní country kan, all over the world. And you don't sit down and think pé kí ni ẹ̀ṣẹ̀ tiẹ̀, kí ló fi contribute to the coronavirus tó wá sáyé. Ọlọ́run dẹ̀ ṣì ń wọ̀nà, àwọn èèyàn ò dẹ̀ gbọ́, àwọn èèyàn ò mà ronúkúwàdà, àwọn èèyàn sí àyàlé nínú wickedness. Wọ́n sanwó, ẹlòmíì máa lọ gbé. To be kindly with you, to be seriously with you, tọ́jú tóbi rẹ̀ kọ́ ló gbọ́mọ̀. Ó mo sì ń béèrè lọ́wọ́ àwọn èèyàn pé bó ní bàbá ọlọ́mọ ti rówó, àwọn ilé tó kọ́ àti gbogbo ẹ̀, mo níbo ló ti rówó. Mi ò hate ẹ, but eléyìí nítorí pé káwọn èèyàn kan má bàa bú mi, kí n má sọ tòótọ́, káwọn èèyàn kan má bàa kọ́ máa fúta mi, kọ́ má bàa tẹ́tí mi pé kò gbọ́n ò gbúdọ̀ wá Nàìjíríà. Ṣó ti wá, kí ló fún ẹ ní idea pé ó máa ìgbà tí coronavirus máa parí pé ó máa wà láyé? Kí ló fún ẹ láìdíà pé torí pé ó ń lọ kiri sí ìwọ ò tí kú? Kí ló mú ẹ pé kò ní ò ní kú pẹ̀lú ẹ? You threaten. Ẹlòmíì only you say you are born again. Some people are just there to crucify. You cannot crucify me. What you into ń sọ kò matter. What God is talking is saying about me most important. What are you saying? You don't know me. It's only those who know me that can talk about me. You don't know me. So I'm not bothered with whatever you are saying or what you feel. But I'm telling you, kó má di lọ́la kẹ́ má lẹ́ gbọ́. Because when you are talking, when you are saying the truth, a lot of people, they got upset about you. I don't care. Ikú kò dọ́jọ́, àrùn kò dòṣù o. Jọ̀wọ́ ronú jinlẹ̀ kó ṣàtúnṣe ọ̀nà rẹ. Ronú o, ronú ọ̀nà rẹ kó tó pẹ́. Ronú ọ̀rọ̀ rẹ àti ọ̀nà rẹ kó tó pẹ́ jù. Ìwọ tó ń wò mí, mo gbàdúrà pé ọ̀la ò ní pẹ́ jù fún ẹ. Ronúkúwàdà, ìjọba ọ̀run kù sí dẹ̀dẹ̀. Ẹ jọ̀ọ́, Ondo State Governor, I believe you also go to church, but I know you are not, many of you politicians are not Christian. Even those who go to that church, the senator, kí ni mo tẹ̀ pé wọ́n náà, bóyá Fẹ̀jẹ̀wẹ̀ àbí Senator Fẹ̀jẹ̀wẹ̀, Senator tó fowó mọ̀, and the other ọmọ okùn ọmọ àbí ọmọ okùn dẹ̀ ní àbọ̀ ọmọ nídẹ́. I know you are not a Christian. A lot of people sing for God. A lot of people go to church. A lot of people carry Bible. A lot of people even pray the gospel. But they are not a Christian. They don't have personal relationship with Jesus Christ. They don't know Jesus Christ himself. They are religious because they are born into it. Some people need something. That's why they go to the church. They go to church. They want to see the pastor. Do you know Jesus? Do you know who is Jesus? Who is Jesus to you? When you know Jesus, you go to church because you know him. You cannot plan evil for your fellow human being. Ó ti sọ fún wa tó ní by their fruit you shall know them. What is your fruits?
Your fruit is clearly to people like this. You are wicked, that you are a murderer, you are a terrorist, you are evil, you are what? And you continue. And you are still claiming that you are a child of God. Bo ni ọmọ Ọlọ́run, bo ni wọ́n jẹ́? Ọmọ Ọlọ́run tó ń ṣe ìlara, ọmọ Ọlọ́run tó ń purọ́, ọmọ Ọlọ́run tó ń ṣojú kòkòrò. In fact, ọ̀la lè pẹ́ jù o. Ondo State Governor, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, abẹ̀yìn ni o. Ẹ̀bẹ̀ la máa ń bẹ ẹni tó bá ti òṣìkà ló yẹ kí n pè yín bọ̀ no. Ẹ̀bẹ̀ la máa ń bẹ àwọn olórí wa, ṣòtìyé ẹ̀bẹ̀, ṣòtìyé yín mẹ́rin. And torí mi ò fẹ́ kí Ọlọ́run bínú jù báyìí lọ, mo kàn ló gbogbo àwọn ọ̀rọ̀ yìí ni fún samples. Bàbá ọlọ́mọ, kí ló dé tí bàbá ọlọ́mọ ò wá sí kóòtù mọ́? Kí ló dé tí bàbá ọlọ́mọ kò wá sí court? Tógun ẹ̀ bá dá ẹ lójú, kí ló dé tó ò lè fi gbárí? Kí ló dé tí wọn ò wá? Àní nínú ìwà burúkú tí wọ́n ń wù báyìí, iṣẹ́ kò yẹ kí wọ́n ti get bàbá ọlọ́mọ arrested? Wọn ò ní láti nà, but wọ́n máa ti get some fact, but because some people are behind it, ẹni tó kàn fẹ́ bring down wo náà ní sọ́sítòbí rẹ̀, but he will rise again. The bone shall rise again, the bone shall rise again, will rise again. The Lord will bring him out from that place that the enemy has locked him, and the enemy will be put to shame. And by the time he's out, I will not be locked down, and I will be alive. We shall celebrate in Jesus' name. Those of you plan that evil to attack the work of God that cause a lot of calamity for the whole world, you by then the Lord will write you off. Yes, ètò yín, ayé yín, ọ̀run á ti fi tọrẹ sí ipò òkú. Bẹ́ẹ̀ ni, coronavirus ló máa pa yín. Because you cause a lot of problem for the whole world. When people are committing sin, especially when you are touching the people of God, you are touching the work of God, you are blocking the work of God, you are destroying the work of God, destroying people of God. God gets angry. He can destroy the whole nation because of those people. So let us please repent from your own sin today. Yes, repent, please. Lórí ọ̀rọ̀ sọ́sítòbìrẹ̀ bàbá wa ní Ondo State, governor Ondo State, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ fún wọn kán release ẹ̀, kán grant ẹ̀ ń bail. Ṣó ti yé yín? Ibi tó wà yẹn, ó wà congested. Ẹ má jẹ́ kí corona ẹ gbọ́ àgúdọ̀ gbọ́ story o. Ìwù náà bí kò ní nice, kì í ṣe àwa ò léèyàn, ṣùgbọ́n alọ́lọ́run, torí mo lọ́lọ́run lẹ́yìn, mo bólúwa dúró, ọkàn mi balẹ̀, kíní kankan ò ní ṣe mí. Èmi ó máa jẹ́ orí, n kì ó sì ṣe irú, àwa ó máa lékè ṣáá lọ́jọ́ ayé wa gbogbo. Bẹ́ẹ̀ ni. We don't have people, but we have God, and that God is greater than anybody, is greater than any man. Ẹni tí Ọlọ́run ò jùlọ láyè, kó nawọ́ rẹ̀ sí òkè, kó jẹ́ ká rí òun. Tó bá wà lábẹ́ platform, yóò lè nawọ́ o. Tọ́lọ́run tó bá ju Ọlọ́run lọ, àbí tọ́lọ́run ò bá ju ẹ lọ. Ọlọ́run jù wá lọ. Bẹ́ẹ̀ ni. We don't have people, but we have God. We don't trust people, but we trust God. Èmi bí ṣe wà yìí, àwọn tí mo love ni mo mọ̀, mi ò mọ̀ àwọn tó fẹ́ mi. When people tell me they love me, I say thank you. But you know what? Mo mọ̀ pé àwọn tí mo fẹ́ràn ni mo mọ̀, inú mi ni mo mọ̀, mi ò mọ̀ nínú ní, but mi ò trust anybody. Mi ò sọ pé bóyá mi love, but I don't trust people, but I know what? I trust my God. I know he never put me to shame. Anybody, kì í ṣe reason, kì í ṣe pé bóyá mo dídì mo dis I mean respect àwọn èèyàn pé mi trust wọn, because Bible gan jẹ́ ká mọ̀ wípé trust nobody. Ó ní ègbé ni fún ẹni náà tó fi gbàgbé Ọlọ́run rẹ̀, tó fi ọmọ ènìyàn ṣe ẹlẹ́ran ara rẹ̀. Ìyẹn ní nǹkan tí Ọlọ́run tún sọ fún tọ́sítọ́bì rẹ̀ ńbẹ̀ yẹn wípé senator can come your church, even Buhari can come, anybody in Nigeria that tó wà nínú politics, rep, I mean president can come, even whatever, senate president can come to the church, rep president kìíní náà lè wá, leader, but only they can also forget you. Ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. Ó ní, but you know what? I will never forget you. He will never, kò ní gbàgbé. Òun nìkan ni Ọlọ́run tí ò lè gbàgbé ènìyàn. Ọmọ ènìyàn á máa gbàgbé ara wọn, ìyàwó ń gbàgbé ọkọ, ọkọ á máa gbàgbé ìyàwó, ọmọ á máa gbàgbé bàbá, bẹ́ẹ̀ ni èèyàn á máa gbàgbé ènìyàn, ṣùgbọ́n Ọlọ́run tó dá wa nìkan ni ò lè gbàgbé wa. So nítorí bẹ́ẹ̀ eléyìí, ẹ̀yin tí ẹ sì ń ṣèkà, ìwọ tó gbọ́mọ, wọ́n yìí sọ pé wọ́n wà ní lockdown, wọ́n ní coronavirus wà ní Nàìjíríà, ó wà káàkiri àgbáyé. Some people don't repent. Wọ́n tún ní wọ́n jí ọmọ gbé ní ìlú Ìbàdàn, twins, wọ́n tún wọ́n kó ọmọ nílùú Ìbàdàn. Just imagine, people in Nigeria, people in Nigeria, ibo lẹ ti gbọ́rú ẹ̀ nídìí owó?
Mi ò lè sọ bóyá tó bá sọ pé wọ́n já ṣọ́ọ̀bù kan, wọ́n kó ń jẹ o nílùú òyìnbó àbí mi kan o, bọ̀ míbo ló tiẹ̀ ti ṣẹlẹ̀ ní Nàìjíríà? Ní tó ń sọ yẹn, ẹ lè kó ọ̀rọ̀ láìfò òjò wọn lójú. Kò sí nǹkan tó ń sọ tó ní meaning sí wọn. Etí wọn kò gbọ́, wọn ò ní heart of forgive, I mean repentance. Àyà wọn ṣe kokokokoko bí ọ̀tá. And again, wọ́n ní àwọn state kan ti ní Ìbàdàn yẹn especially tó ti tóbi. Ìbàdàn mà tóbi o. Kí ló dé tí ó jẹ́ pé wọn ò lockdown ní Ìbàdàn látijọ́? Tí coronavirus bá wọ Ìbàdàn, bẹ́ẹ̀ ṣe pọ̀ tó ló ṣe máa pa yín tó. Sorry o. Ìbàdàn ló tóbi jù ní the whole Nigeria, ní state tó tóbi jù ní the whole Nigeria, Ìbàdàn ló tóbi jù. So tó bá wọ ní Ìbàdàn báyìí, ó mà máa pa wọ́n o. I wish yín bá di o, ṣùgbọ́n ìgbọràn sàn jẹbọ rírú, ìfetísí ó sàn ju ọ̀rá àgbò lọ. Of no state governor tiwa, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa ṣe kíni, ẹ bá wa sọ fún wọn kán release wọn, kán fún wọn ní bail. Tó bá ti tó time tó máa wá sí court, wọ́n máa wá láti ilé. Coronavirus wà ń gbòòrò o, àfẹ́ story. Ẹ jọ̀ọ́ sá, àbẹ̀yìn ni o, ẹ torí Ọlọ́run, àbẹ̀yìn ni o. A ti rí ó clear sáwọn èèyàn. Ẹ àwọn senator tó pè mí pé kò lọ report ńjọ́ yẹn, ó report. Wọ́n ní Oǹdó kìíní kan, wọ́n bẹ̀rẹ̀, ó bẹ̀rẹ̀ sí mú àtàmọ́ àtàmọ́, ó mú orúkọ kábíyèsí ẹ, wọ́n mọ̀ pa wọ́n pé kìíní kan. You know, people just talking, it's clear to people. And ní tèmi kàn ti ẹ̀ emphasize lé lórí ni àwọn point àtàwọn nǹkan tí mo ti analyse lórí ọ̀rọ̀ àwọn ọmọ ìyá ọlọ́mọ. Kì í ṣe pé mi ò feel fún wọn. I feel for them, but lójú tèmi, èmi ti rí àwọn some things, evidence tí mo mọ̀ pé it's not right. Ẹ jọ̀ọ́ sà, ẹ bá wa, ẹ jọ̀ọ́, kọ́kàn yọwọ́ agbára kúrò bẹ́ẹ̀, kọ́lọ́ náà lè ṣe kíni, kó lè yọwọ́ agbára ìbínú ẹ̀ kúrò lórílẹ̀‐èdè àgbáyé, kí ìgboro lè mí, kí ìgboro lè. Bẹ́ẹ̀ ni ẹ kàn ṣèyí ná, ó ní ẹ ṣèyí wò kẹ́ fi dán mi wò, bóyá èmi ò ní ṣí fèrèsé ọ̀run láti dá àlàáfíà padà sí orílẹ̀-èdè àgbáyé. Ó ní ẹ ṣèyí wò kẹ́ fi dán mi wò, bóyá èmi ò ní dá àlàáfíà padà sí orílẹ̀-èdè àgbáyé. So ẹ jẹ́ ká ṣe so that tẹ́ ẹ bá fẹ́ ṣe election yẹn náà, ẹ lè ní peaceful election, ẹ lè wà láyé before election. Coronavirus ò ní bá yín fa wèrè kó tó dìgbà yẹn, kò ní finish yín dànù kó tó dìgbà yẹn. Ó ní ẹ ṣe yìí, bóyá èmi ò ní ṣí fèrèsé ọ̀run láti dá àlàáfíà padà sí orílẹ̀-èdè àgbáyé, kì í ṣe sí Nàìjíríà nìkan. Ó ní ẹ ṣe yìí kẹ́ fi dán mi wò. Ẹ kàn repent from that sin, ẹ kàn try láti gbé agbára sílẹ̀, kẹ́ wò pé alágbára ọ̀run kóun náà lè ṣe kíni, kó lè gbé agbára tiẹ̀ náà kúrò. Ẹ rí, ẹ release agbára, ẹ kàn gbé agbára lẹ̀, kẹ́ jẹ́ kí Ọlọ́run tó dá ayé àti ọ̀nà kóun náà ṣe kíni, kó yé fi agbára wọn mọ́. Bẹ́ẹ̀ ni, tó bá fi agbára dẹ̀ jágbára lọ, agbára corona ó ju ti governor lọ, agbára corona ó ju ti any party lọ, agbára corona ó ju ti anybody lọ, agbára corona ó ju ti olówó lọ, agbára corona ó ju ti any ọkùnrin àbóbìnrin ni ó jù lọ. Ẹ kàn gbàgbára lẹ̀, kẹjẹ kọ́lọ́run náà lè ṣe kíni, kó lè ká ìbínú rẹ̀ kúrò ní orílẹ̀-èdè àgbáyé. Bẹ́ẹ̀ ni, ìbọ̀rọ̀ ní o la máa ń sọ fọmọlúwàbí tó bá dénú àdó dídì. Ẹ ṣé sà, àárín yín fín o, ẹ ṣé o. Ẹ̀yin tèmi tẹ́ wà lórí ètò, ẹ ṣé gan ni. I say thank you very much. In tó ṣẹlẹ̀ lẹ́ni nìyẹn, bàbá ọlọ́mọ ó ti dẹ̀ méjì, wọn ò wá, wọ́n sì ti innocent person mọ́lé. Corona dẹ̀ ń bá àwọn èèyàn fà lórílẹ̀‐èdè àgbáyé. Kí ló tún ṣẹlẹ̀? Kí ló tún dé? Ìwọ tún gbé angry face wá, tó bá tún yá sí wàá sọ pé ṣe lẹ ṣe mistake o. Èmi máa block yín dànù ni. O jẹ́ mi ní kọ́bọ̀, mi ń jẹ́ lówó. Ṣó ti yé bẹ́yẹn? Jẹ́ kú mi lámì rẹ̀, àyè mi pè ránṣẹ́. Tó bá ti ṣe angry face bẹ́yẹn, I will just press you dànù ni. Ẹ ṣé, mo máa padà wá lórí chat kan tí mo fẹ́ ṣe. That is just the result and what happened in the court today. Bàbá ọlọ́mọ wá, ó ti dẹ̀ méjì báyìí, àwọn ọlọ́pàá wá, bàbá ọlọ́mọ wá, wọ́n dẹ̀ ti èèyàn mọ́lé. Ibi ibẹ̀ yẹn ò dẹ̀ wà conducive, ibẹ̀ yẹn kò wà conducive rárá. Òun ni wọ́n sọ pé ẹnìkan tó ń gbé wá nínú àwọn tó ń gbé wá láti prison tí wọ́n ti nǹkan ní wọ́n gbé wá láti, ó ní coronavirus, wọ́n ti lọ lock wọn down sí bí ibòmíì lọ́tọ̀ọ̀tọ̀ níbì kan. Ẹ́ ó yọ lọ́hùn o. Ẹ jọ̀ọ́, tẹ́ bá lágbára ìgbélẹ̀, kẹjẹ́ kọ́lọ́run lè ká ìbínú tiẹ̀ náà lẹ̀. Ó ń fa agbára wọn nìyọ ẹ kó ní kálukú fa agbára wọn ra wọn. Ọlọ́run, agbára Ọlọ́run dẹ̀ ju ti èèyàn lọ, ó ju ti èṣù lọ. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká ṣe dáadáa. Bẹ́ẹ̀ ni, thank you very much. Mo ń padà, mo ń bọ̀ very soon. Ẹni bá ní má dé ni mi ní dé báyìí, ṣùgbọ́n èmi Bọ́lá Fọláṣadé máa wá, màá sì máa bá yín láyé àti àlàáfíà. Mo ń bọ̀ nísìnyí torí pé mo fẹ́ sọ, mo fẹ́ analyse àwọn ẹnìkan kó má dà pé àgbàgbé ọ̀rọ̀ tó ń sọ kò ṣe nǹkan kan fún wa. Tá a bá ṣe ó ní bẹ́ẹ̀, mo bá funfun báláwo nínú akété wọ̀n mí gbá kan ṣe kàn kó mi ò tún ṣe kàn kó rà rẹ kájọ máa mú lọ. Ṣó ti yé?
So ẹ̀bẹ̀ lábẹ́ o, bá mi Bọ́lá Ahmed Tinubu náà lè sọ pé kí nítorí tẹ bá dá sí gbogbo nǹkan báyìí gbàyẹn náà àwọn pátì yẹn ní ó kówó jẹ o. Ta ló wà Nàìjíríà tí ò kówó jẹ? Ẹ ta ló wà Nàìjíríà tí ò kówó jẹ? Mi ò fẹ́ ṣe eléyìí méjèèjì papọ̀. Ẹ jẹ́ máa fi ṣe lọ mú padà bọ̀ wá nísinsìnyìnsìn. Ẹni bá ní má dé ni mi ò ní dé bá, ṣùgbọ́n ẹ̀yìn tèmi, bye bye for now. Á dé àsìbáyé láyọ̀.